Aṣojú orílẹ̀-èdè Canada tuntun ọ̀hún ní ilẹ̀ Nàìjíríà òun ló wáá ṣe àbẹ̀wò mọ̀mí-kí-n-mọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ògùn lójúnà láti ṣe àmúlò àwọn àǹfààní tó pọ̀ jàǹtìrẹrẹ ní ìpínlẹ̀ Ògùn fún ìgbésókè ọrọ̀ ajé ní ilẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè Canada. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nígbà tó ń ṣe àkàwé àwọn oríṣiríṣi àǹfààní tó wà ní ìpínlẹ̀ Ògùn, sọ pé bí ìpínlẹ̀ Ògùn ṣe súnmọ́ ìpínlẹ̀ Èkó àti bí Ọlọ́run Ọba ṣe fi àwọn èèyàn jàǹkànjàǹkàn àti ohun àlùmọ́ọ́nì jíǹkí ìpínlẹ̀ Ògùn yóò ṣe ohun tí ó ṣe gbòógì fún àmúlò àwọn tó bá fẹ́ dá okòwò sílẹ̀ nílé àti ní òkèèrè ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà wa ṣe ìlérí pé ìṣèjọba òun yóò máa tẹ̀síwájú nínú ṣíṣe àmúlò àǹfààní pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ ọba àti ti aládàáni fún ìgbésókè okòwò